Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Today, as members of All Progressives Congress, gather both in celebration and in stand test of our democratic fitness. We have all waited and worked for this day to come. Now it is upon us. We must rise to the occasion. We now stand before all Nigerians. We have always said this party may well be the last best hope for Nigeria to attain its finest destiny. Thus, we shall use this convention to show the world that APC celebrates democracy by faithfully participating in it. Soon, we will freely and fairly nominate the person to follow President Muhammadu Buhari as our next standard bearer. For you delegates, this is a heavy responsibility. I know you will meet this duty with the seriousness it deserves. The convention also marked the end of the first phase of year 2023 election cycle. This primary season has been one of intense competition among those who aspire to the nomination. I commend the other aspirants for the dignity and zeal with which they have conducted their campaigns. Such strong, persistent competition will make us better as a party. By today's end, you will have selected party's candidate. We definitely want to see a great process to win. We must emerge from today a unified force, focused on the cooperation and shared victory. As President Buhari has said, our party's objective must be to triumph in the next year's general election at all levels. The candidate you select must deliver victory in the national election and have the personal gravity and national recognition to pull us through to victory in the state and local government elections as well. He must instill a sense of victory and confidence. Moreover, the candidate must unite Nigerians of all walks of life from all parts of the country. He must have the experience He must have the experience, leadership, knowledge, and extensive personal contact to steer the diverse, complicated Nigerian through this challenging period. A dynamic world.
The other candidates are all good men and women, but I sincerely believe I am the person this moment called for. I have the experience. I led the transformation of Lagos from a dangerous, unwelcoming place in 1999 to a clean, safe, and vibrant place and the fifth largest economy in Africa today. I am a serious man with a serious purpose, and I will use all that I know and all my abilities to benefit our people. I'm a unified leader. I have constructed a formidable political structure, one that has delivered electoral victory after electoral victory. I do not put myself forward because I think this is the nomination in Nigeria. I step forward because I believe I can lead our party towards the brightest future. I have expertise, my record of corporate leadership, my financial expert, my experience as an executive governor of Lagos make me unique among all other aspirants, giving me the requisite skill to accelerate the progressive reform that will change the face of our national economy. I can not, on this day, talk of a brighter and prosperous future without declaring my determination to fight terrorism and insecurity to the very end. I mourn the lives already lost, vow to do everything possible to ensure justice and forever erase terror from our land. Today, you decide our presidential nominee. Let me be the man who can best articulate the vision of progress and development, then implement it. Let us always honor the promise of the APC, the promise we made to Nigeria. I humbly ask you to nominate me as the party's presidential candidate because I am confident, competent, courageous, and ready to start from day one. God bless you. God bless you. God bless APC. God bless Nigeria. Thank you very much. I love you all.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá òṣèlú APC, ó ti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí wípé ó ní ẹgbẹ́ òṣèlú títí wọn yìí tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC yìí àti ìdìbò tí wọ́n dì tí wọ́n fi gbé òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, òun ni yóò jẹ́ ipa àkọ́kọ́ léyìí tó jẹ́ ṣe pé yóò mú orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ ìlérí tí kò ní sí ogun, tí kò ní sí ọ̀tẹ̀. Ó pé gbogbo ọmọ Nàìjíríà pátá lòun sọ eléyìí fún o. Ó tún wá tẹ̀síwájú, ó ní látijọ́ tí wọ́n ti gbóyún wọnú àjànàkú, ọjọ́ náà lọ́lọ́run ti gbé yìí fún wípé kó ju gbogbo ẹmọ ẹranko yòókù lọ. Ó ní láti ọjọ́ àkọ́kọ́ tóun ti bẹ̀rẹ̀ òṣèlú lòun náà ti tó ẹni tó jẹ́ ṣe pé gbogbo ìbẹ̀rẹ̀ òun ó tó kóun náà sọ pé òun lè jáde fún Fún nǹkan tó bá wọn òun. Tí a bá gbàgbé, a rí i pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó. Ó ní eléyìí ní pàápàá ààyè tí Ọlọ́run bá tó fóun láti fi jẹ́ gómìnà yìí, òun gangan ló fi fóun láàyè kóun fi gba ìjú gbogbo àwọn akẹgbẹ́ òun tí àwọn jọ ń ṣe òṣèlú, nítorí níbi ìrànlọ́wọ́ tí ọba adániwáyé tó fi fún òun. Kí n má sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó sọ, tí ó sì kí àwọn delegate pàápàá nílọ̀ wípé gbogbo tí wọ́n bá ṣe lónìí, ó ti di ọ̀rọ̀ tán, nítorí pé àwọn náà ń kópa níbi kó lè dà. Kì í ṣe àwọn adarí nìkan ni wọ́n máa kígbe rẹ̀, nítorí wípé ẹni tí wọ́n bá yàn yóò nípa nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbóhùn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ náà.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.